Dáadáa lọ́wọ́ o. Kó gbádùn bẹ́ẹ̀ yẹn o, mo dúpẹ́ o.
Sálàáfíà lẹ́wà. A rí i pé fídíò kan bẹ̀rẹ̀ sí ní lọ káàkiri lẹ́nu ọjọ́ mẹ́ta yìí níbi tí ẹ ti ń bínú pé èmi ṣiṣẹ́ fún Ṣèyí ni, èmi ẹ ṣe wéré nǹkan kan. Bàbá, kí ló fa fídíò tó go viral tẹ́ ní ó yá ṣe fídíò kó fọ́n káàkiri, èmi ẹ ṣe wéré nǹkan kan, kí ló dé tẹ́ fi ń bínú, bàbá?
Àwọn tó wá bá mi, wọ́n rí bí ọ̀rọ̀ fídíò yẹn ti jẹ́. 2 hours wọ́n lò ń bí. Fídíò yẹn dẹ̀ rèé, kò ju bóyá ló ju 30 seconds lọ.
30 seconds.
So ó mọ̀ pé 2 hours tí wọ́n lò yẹn, a ti fi sọ̀rọ̀ gidi, a ti fi sọ oríṣiríṣi ọ̀rọ̀. Nǹkan kan ló máa bí ìyẹn.
Kí wàá ní nǹkan tó bí yẹn?
Àwọn bàbá Sàká Balógun, àwọn táwọn bá mi, àwọn èèyàn pàtàkì nínú ìlú yìí ni wọ́n, yàtọ̀ sọ̀rọ̀ ẹgbẹ́. Àwọn èèyàn pàtàkì ló wá bá mi, kò sí àṣàdànù ní gbogbo ẹni tó wá bá mi. Chairman party wà ń bẹ̀, secretary party wà ń bẹ̀, bàbá ẹgbẹ́ wa pátápátá látòkèdè rẹ̀ ni Dr. Saka Balógun. Àwọn BOT ni wọ́n.
Èmi Alhaji Komi Mustapha wà ń bí.
Wọ́n wà ń bí. Secretary party Wàsíù Adeleke, wọ́n wà ń bí. Láyé baálẹ̀ from Lanlátẹ̀ from, wọ́n wà ń bí. Alájà Mutia, ìyàwó bàbá Ládọjà, wọ́n wà ń bí. Àwọn èèyàn pàtàkì ló jókòó ń bí. Bàbá wa Adétòrò. Ọ̀rọ̀ kan ló happen ní táìmù yẹn. Adigun Ìbàdàn ni mo pè wọlé, kò sẹ́ni kankan bẹ́ẹ̀ máa tá à ń sọ̀rọ̀. Ìbàtà wa sọ̀rọ̀ débi pé ọ̀rọ̀ APC pọ́n àti ẹ̀rù pé mo ti lọ APC mọ́ni à pé bàtà àwọn ará Adigun mọ́, no, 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 Adigun fúnra ara rẹ̀ mi ì mọ bó ṣe lọ, ṣùgbọ́n òun náà wà ń bí, ẹ jẹ́ ká pè wọlé. So bàtà ń pè wọlé, ọ̀rọ̀ tá à ń sọ ní táìmù yẹn pé kì í ṣe pọ́rọ̀ owó, kì í ṣe pé ká mọ̀ bùn wa lówó. Sẹ́nìkan lè sọ fún gómìnà kó n fẹ́ bá pín owó méjì. Gọ́vnà gan lè bínú wájú president tí inú bá bí jù ẹ̀ bọ̀tọ̀rọ̀ tó happen ní moment yẹn láàrin 30 seconds ẹ̀, ó ní Àdìgún Ìbàdàn wá gbé kámẹ́rà sí mi. Àwọn wá sọ fún lábẹ́nu pé kí ló fẹ́ máa record, máa ní kó record ẹ̀ náà kékeré pé mi ò yọ sọ, pé tí mo sọ mi ò yọ sọ, pé wàhálà ta tí mo ṣe ni mi ò dẹ̀ sọ pé káwọn kó wá tí mo ntọ́ pa èmi àti gọ́vnà pọ̀, kò sí ẹni tó lè mọ̀. Ìdí ni pé níbẹ̀rẹ̀ gangan, èmi ni mo bẹ̀rẹ̀ kíní, nobody Yes, kò tẹ́ tó kí lọ, èmi mo bẹ̀rẹ̀ kíní láti bẹ̀rẹ̀ from 2015.
tó wà ń bẹ́ẹ̀.
Kò sí bí òṣèlú ní tí mo sọ ni pé nígbà tá a dẹ̀ fẹ́ dìbò, mo máa ń sọ fún gómìnà pé 2019 tá a dìbò wọlé o, pẹ̀lú àṣọ làwọn ọmọ mi tí ó ti wá graduate yóò ti tó 8 báyìí o, pé ntí mo fẹ́ ni pé báyé títí tí wọ́n gómìnà ṣe rí, mo ti fẹ́ káyé mi ò rí bẹ́ẹ̀, torí pé yàtọ̀ sí pọ̀ jẹ́ gómìnà torí bá tó dáa ní gbogbo wa ń rọ̀gbà yẹ ká bá ń fọmọ mi síbi iṣẹ́ gidi o.
N tẹ́ ẹ sọ pé ẹ fẹ́ nù.
Wàláì súnmọ́ bíi láì mọ̀ fọlọ́ ń búra.
Wàá fọmọ yín kankan bí iṣẹ́ kankan dì sí.
Kò tí ì happen, kò tí ì happen. Àwọn nǹkan yẹn kò tí ì happen. Ṣé bí inú ilé tí mo wà yìí, ṣé bí mo struggle lé ayé mi mo fi kún ní 1992 ní, àbí ṣé mo tún ṣòṣèlú ni? 1992 November ni mo ra lé, over 2 million ni mo fi rà. Ebi mo ti ṣe ara mi ṣe, kì í ṣe lé nìkan, ilé tí mo ń kọ́ sáko bọ̀ yẹn 2001 ni. So kì í ṣe ọ̀rọ̀ òṣèlú, mo ti ṣe gbogbo káàtó bá nu compound, owó mi ni mo fi rà á.
Gbogbo gbà yẹn sì rí ẹ̀ tí ì mọ ṣòṣèlú lọ́dún lẹ́lẹ́dẹ́.
Even ìgbà tá a délé, mo délé bàbá Adédùbú ya 2000 ni mo débẹ̀. Wọn èmi náà máa ń náwó ń bẹ̀ ni. Ajábọ́sẹ̀ ń bẹ láyé, wọ́n mọ̀. Símbọ̀lárùmí wà láyé nísìn, wọ́n mọ̀. Mo ń náwó ń bẹ̀ ni, kì í ṣe pé títí dìsìn mo ń náwó náà ni. Gọ́vnà Ṣèyí Mákindé lájọ ta tí ọmọ ara mi ò jókòó báyìí pé gọ́vnà, kí ni mo lè rí ká tó ṣe kíní yìí o, láéláé nítorí bá ti fi lé wa lọ́wọ́ náà ni. Táwọn yẹn ń sọ káàkiri yẹn, gómìnà fún ara rẹ̀ mọ̀ pé irọ́ ni.
Chief Bayo Lawal, Commissioner for Local Government and Chieftaincy Matters, wọ́n ti sọ wípé àtẹ̀yìn o àti jọ́gọ́ o, wọ́n lẹ̀ tiẹ̀ jámọ́ kankan lágbo òṣèlú, pé kí ló dé tẹ̀ kàn tiẹ̀ lọ jókòó jẹ́ kí ẹ̀ kàn dájọba láàmú.
Ṣé ìjọba dààmú? Ṣé ibi tẹ́ ti mọ̀ ni pé oríṣiríṣi àgbà méjì ló wà, àgbà dáadáa àtàgbà àyà. Irú Báyọ̀ Lawal yẹn, àgbà kejì ń lòun, àgbà àyà ni. Inú ní ń bí ní local government ibi tá a jọ wà, ibi lọ́wọ́ bá mi. Ebi 2017 nígbà tá à ń ṣe tá a dá Ọ̀yọ́ First sílẹ̀, àwa méje la dá sílẹ̀ ńgbà yẹn. Èmi, Gọ́vnà Ṣèyí Mákindé, Ìlàkàyè wà ń bẹ̀, Hallelujah wà ń bẹ̀, gbogbo àwa àtẹ̀dẹ́mọ́lá Òjó tó ti lé APC yẹn, gbogbo alájọ form kíni ẹ̀ tá à ń gbé gbàtọ́ yálà ń gbé káàkiri. Ìgbà tá a gbé délé Honourable Múlíkà l'Ògbómọ̀ṣọ́, ìgbà yẹn ni Ìlàkà mú Báyọ̀ Lawal wá join wa. Ìlàkà ló mú Báyọ̀ Lawal wá join wa. Ìjọ tí mo sọ, Ìlàkà wà ń bẹ̀, Lanlẹ́yìn wà ń bẹ̀, àwọn tó join wa nù Sàáfà àti àtijọ́ ń ṣe tẹ́lẹ̀. Èmi ni mo dẹ̀ lọ bá Sàràfà tí mo pè sí, mo ní kó máa bọ̀ kájọ máa ṣe. Èmi ni mo lọ bá Hallelujah tí mo ní kó máa bọ̀ kájọ máa ṣe. Ṣùgbọ́n Ìlàkà, gómìnà fúnra ara rẹ̀ ló mú Làkà wá kájọ máa ṣe. Èmi mo mú Honourable Múlíkà wá kájọ máa ṣe, àfi Múlíkà ṣíà ẹ̀, àfìlàkà ṣe secretary. Òun ló di òní yìí. Kò lè ṣe ju Báyọ̀ tí ọmọ wí náà nìyẹn. Ṣé gómìnà sọ fún kó ń sanwó kan fún mi ni?
Wọ́n ní gbogbo yín lẹ ti gbowó.
Ẹ tí ò ní value. Báwo làwọn ò ní value? Ṣé ẹni tó fi rò pé ò ní value ni pé wọ́n fi jẹ kọmíṣánná? Wàá rí pé ńgbà tí gómìnà kọ́kọ́ Ìyẹn commissioner special duty ló fún. Ó ṣèṣì débi ètò wà nísìnyẹn ni. Ẹnu kò fi ti bẹ bóun ni ó ṣe rú rẹ, ó ṣe máa jẹ commissioner for local government. Kí ló máa tó òun ó ṣe ń bẹ? Èmi náà ní sọ̀rọ̀ katakata lórí rédíò yẹn because ọpọlọ rẹ̀ ò gbé. Ẹ tí a gbé, tí a dìbò, tá a ṣe wàhálà, èmi ni mo ṣe wàhálà ní hall kan ní ọ̀nà apẹtẹ tá a fi ṣe primary ẹ̀, tí wọ́n sì gbélé lọ́wọ́, ṣùgbọ́n wọ́n ti mọ̀ pé kò ní wúlò, wọ́n gbà lọ́wọ́ rẹ̀, wọ́n gbé fẹ́lòmíì tí ò sínú ẹgbẹ́ wa. Kí ló tún kù níbi tẹ́ mọ̀ sọ́npa yẹn tí wọ́n gba senator lọ́wọ́ rẹ̀ ẹ̀ tí wọ́n gba tó ó ti wà frustrated gan already. Gbogbo etí ń ṣe gómìnà ọ̀ràn.
Gbogbo ohun tí ń ṣe gómìnà ọ̀ràn.
Wàláì sùnmọ́ bíi láì làṣìláwà, gómìnà ò lè sọ pé kó lọ sọ bẹ́ẹ̀. Ó dá lójú pé gómìnà ó bi léèrè pé kí ló tó fi sọ báyẹn, tòrọ́ mọ̀ pé ó fẹ́ fọ ẹgbẹ́ nítorí ẹgbẹ́ tó ti kó ń bẹ̀ ti pẹ́ ni ń sọ ń bẹ̀ pé ẹnìkan ti lọ láǹlẹ́yìn ti lọ sínú ẹgbẹ́ wa lòun náà wà tẹ́lẹ̀. Èmi ò kóònù PDP rí, òun dẹ̀rẹ́ kì í fi bẹ́ẹ̀ ṣẹgbẹ́. Ṣebí ẹ tó lóun wọn máa win ní local government mi, ṣebí wọ́n fún senator ní Accord ní 2011, kò win ní wọ́ọ̀dù ẹ̀, màmúwèé wọ́ọ̀dù ẹ̀ jáde, kò win ní wọ́ọ̀dù ẹ̀. Ward 2 PDP ni mo wà, èmi mo win ní wọ́ọ̀dù ẹ̀. Yes.
Ní 2011.
2011 tán fún senator Accord, kò win. Ebi àjàjà náà fún ní rep ńgbà yẹn, ṣe bó win? Ó win. Ọ̀dà kàmá Adédùbú, àwọn ni senator wa ń gbà yẹn, wọ́n win, kò win ni.
Wọ́n ní gbogbo ilẹ̀ ti gbowó àtẹ̀yìn àti jọ́gọ̀ pé political chicken ní yín, pé ẹ̀já mọ̀ kankan lágbo òṣèlú.
Ìwọ náà wò ṣerú ṣé nígbà tó ń sọ báyẹn, ṣé inú ilé tí mo wà yìí, ṣé ọjọ́ lé 50 million, ṣerú àdúgbò yìí lòún gbé? Àti pé nbọ lé tí wọ́n bá táwọn kọ́lé sí Ìbàdàn.
Ṣé kọ́lọ́kọ́ náà wá ń gbé ni?
Níbo làwọn kọ́lé sí? Àmọ́ bí wọ́n ń gbé síbi ilé commando kan náà ń gbé mẹ́ níbi iwájú government house mẹ́, commando kan ló níbẹ̀.
Tí wọ́n rent ẹ̀ ni?
Èmi ò tiẹ̀ mọ̀ bóyá yá wọn lò ní tó èmi ò kò sí nǹkan tí mo fẹ́ mọ bá. Ìgbà tá à ń to ẹgbẹ́. Ọ̀dọ̀ bàbá Ládọjà ló wà, Accord ló bá wa. Àwọn ọmọ inú wọn, àwọn Kúnlé Facebook àti ti Mrs Tegbe, àwọn ni wọ́n stand as Accord. Wọ́n rí ilẹ̀ wọn ò fi bẹ́ẹ̀. Kò ní ex officio nínú tá a tò yẹn ní wọ́ọ̀dù ẹ̀. Ex officio báyìí kò ní. Kò ní ẹ̀sọ́ èwú wá ń da wọ́ọ̀dù èmi mọ̀ yàn. Gbogbo nǹkan tó mà tá à ń pín, gbogbo tí ó jẹ́ ti PDP èmi mọ̀ yàn ní wọ́ọ̀dù ẹ̀. Lẹ́yìn tó bọ́ sórí rédíò tó tí ò ní value tẹ́lẹ̀ ní kò ní value. Ìbá ní value nígbà yẹn, ìgbà tá à ń to ẹgbẹ́, tá à ń jọ ń to ẹgbẹ́ papọ̀, ṣé báwọn Sàràfà Labour ni wọ́n, tí Accord bá ti mú tán, wọ́n á ní Sàràfà ló tún tẹ̀lé, wọ́n á ní SDP ló tún tẹ̀lé, wọ́n á ní PDP ló tún tẹ̀lé. Níbo ni ìjókòó tiẹ̀? Èwo ló ṣe jù rẹ̀ mbẹ́? Ẹbí léèrè kó padà wá sórí rédíò, kó sọ kó wá fa ẹni tó yàn tó yẹ pé òun ló forúkọ ẹ̀ sílẹ̀ nínú EXCO tá a fi dìbò fún, tá a fi dìbò wọlé yìí, èwo ni tiẹ̀ mbẹ́? Ẹ tí ò lẹ́sìkò ti ń pẹ́rẹ́ lóṣèlú.
Ṣùgbọ́n ní alága campaign committee.
Bọ́sẹ̀ tí wọn ò lè fi alága campaign committee sọ sọ̀rọ̀ gbogbo campaign tá a lọ, tí wọ́n gbé microphone tuntun sọ ha. Kò sọ nǹkan kan bẹ́ẹ̀, wọ́n kàn fi dí gẹrẹwu ni.
Wọ́n fi dí gẹrẹwu ni.
Ọ̀ bọ́ọ̀lù ló ṣe lè sọ nǹkan kan, kí ni ó wì.
Ṣé ẹ ti wá pe gómìnà pé sóò ti gbàgbé níta àjọsọ ni kí wọn gómìnà wá wí?
Wọn àtàtì gbẹ nìkan kan ṣiṣẹ́ náà ẹ̀ẹ́n, so bóyá tó bá dìgbà yẹn, mi ò lè sọ pé kò ní gbà. Ẹnìkan ẹlẹ́nu wa rọ́ọ̀fù kan tó ní wọ́n ti sanwó sẹ́ẹ̀ mi, ká má rò pé torí owó ni mo fi ń jà. No.
Ẹ lọ bí birthday Pẹ̀ǹkẹ̀lẹ̀ Mẹ́sì, Pẹ̀ǹkẹ̀lẹ̀ náà tó wá kí yín lé, wọ́n tún lẹ̀ tún ẹ̀yìn àti Tẹ̀sílì Fọlárin ẹ̀ tún jọ ń ṣe. Bàbá, ṣé kìí ṣe pé àwọn àgbẹ̀ alátakò ti ń díjú sí yín báyìí?
Tí wọ́n bá díjú sí mi, wọ́n díjú sí mi náà nìyẹn.
Ẹ ṣé kí wọ́n ṣe pé ti ṣẹ̀ṣẹ̀ kí orúkọ ẹsẹ̀ kan ọ̀dà?
No, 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 no. Ṣé mo bá ṣé ẹ bá kí ẹ̀ ń lé àtẹ̀ntí mo lọ kí níbi ìnáwó rẹ̀, ó ti mí pé mo ti lọ nú ẹgbẹ́ náà tí ń sọ̀rọ̀ yẹn sẹ́ àní ò máa ti ń sọ tó lóṣèlú níní. Ẹ tí mò ń sọ ni pé anybody lè bá ṣe. Ìgbà tí àjíà Adébóyèga tó lówó tó fẹ́ lọ́njọ́ ni mo lọ bá nà ó kó mọ́ kó nu PDP, ó padà lọ. Ìgbà tó lọ náà, àárín èmi àti ò bàjẹ́, à ń sọ̀rọ̀. Tí má ní ò lè padà lọ́la, tó bá padà ńkọ́? Ìyẹn lè tó lórí rédíò mọ̀ kó àwọn yóò mọ tán pè ní ẹgbẹ́. Báyọ̀ làwọn àgán ní bá àwọn tán bá nǹkan jẹ́ ní irú wọn báyẹn. Adélábù wá wá mi wá yẹn, mo pàtàkì lójú rẹ̀ ni. Yes, tó bá wá wọn náà lọ, wọn ò ní lé lẹ́nu ọ̀nà lé wọn, ṣùgbọ́n kò lè wá wọn lọ nígbà tí wọn wà relevant.
Nígbà tí wọ́n relevant.
Yes, wọ́n wá mi wá, àpọ́nlé gan ni pé ó yìí ní fún mi pé wọ́n wá mi wá. Yes, ó invite mi sí party, mo lọ. Yìí ní ọ̀tọ̀ lòṣèlú, ọ̀tọ̀ lọ̀rẹ́, kò papọ̀, kò yé, kò lè yé láéláé, torí gbogbo èèyàn ibi tá ti ẹ̀mọ̀ pé ti ń jẹ lẹ́nu náà ló mọ̀. Anybody rẹ lè bá ṣe. Ẹ wo irú jọ́gọ̀ tí ń sọ pé wọ́n sanwó sẹ́fún, irú owó òun náà fẹ́ san fún jọ́gọ̀? Ẹ wà jìgbà tí jọ́gọ̀ ti ń bọ̀, ẹ wo ibi tó ti gbèsè kó ní òṣèlú. Ẹ wo wọ́n sẹ́yìn pé tí ò ní nǹkan bí gbogbo èèyàn mọ̀ jọ nǹkan lọ, ìgbéraga ti pọ̀ jù lọ lórí nothing. Òun bọ́ sórí rédíò láàárọ̀, ó ń sọ̀rọ̀ sírú mi. Tí wọ́n wá mature, ẹni tó mature náà gba ticket lọ́wọ́ rẹ̀ tí wọ́n fomi sàn lọ́nà. Níjọ́ tá à ń dìbò, tí tá à ń ṣe primary rẹ̀, orí ìjókòó ló wà throughout, kò lè dìde.
Níjọ́ tẹ̀ ń ṣe primary wọn.
Yes, ọkà wọ bọ̀tán báyìí. Ẹ exco wo lọ́mọ rẹ̀ tí ó bá sọ̀rọ̀ àti òní kankan nù wọn kò lẹ́ exco sẹ́ẹ̀.
So Bayo Lawal is irrelevant, valueless. He has no exco in the 2017 Congress.
Yes, kò ní.
Bó ṣe jẹ́ nìyẹn. Kò lè jí yẹn wọ́ọ̀dù ẹ̀, kò lẹ́sìkò ń bẹ̀, kò ní ẹ̀sọ́ ọ́fíìsì, ó ní wọ́ọ̀dù ẹ̀. Báyọ̀ Lawal ò ní ẹ̀sọ́ ọ́fíìsì, ó ní wọ́ọ̀dù ẹ̀. Kò ń ṣerú ẹni tó yẹ ká máa pè sórí rédíò nìyẹn.
Ẹ sọ wípé Àdìgún Ìbàdàn ó lọ APC, ẹ mọ bó ṣe lọ. Ọmọ yín làdìgún Ìbàdàn bàbá, ṣé kìí ṣe pé ẹ̀ẹ́dọ́gbọ́n fòwe sọ̀rọ̀ pé ìdí nǹkan kọ́ tì wọ́ wájú kún wọn ò tí ì mọ mẹ̀mẹ̀? Ṣé ń bò làdìgún Ìbàdàn ṣe lọ APC tó sì ń bá yín ṣe dòní tó sì jọmọ yín? Ṣé kìí ṣe pé ẹ fi ń pàrokò ni pé ẹ ríran wò? Àdìgún Ìbàdàn ti kọ́kọ́ lọ APC, pẹ̀kẹ́lẹ́ ti wá kí yín lé, ẹ ti ń lọ bíbẹ́ de rẹ̀, ṣé ẹ mọ̀ pé ẹ ti ń àbàbá?
No, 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 no. Àdìgún Ìbàdàn ní ayé tiẹ̀ tó fẹ́ lò, ó lè lọ ibi tó wọ́, ó tún lè kó mẹ́kọ̀ọ́ tó gbàbọ̀ mí lọ́lọ́la kò kan kò sí ọkàn mi mẹ́. Tí mo bá fẹ́ lọ APC, mi ò nídìí àti rán yàn síwájú pé ẹ máa nìṣó dè mí wáì tí máa ní kẹ́nìkan máa sọ ebi mò ń lọ, mò ń lọ náà nìyẹn.
Ṣé wàá lè lọ APC sá? APC gan mọ̀ tí gẹ́ẹ̀tì bí ara wọn straight.
Mi ò tiẹ̀ mọ nǹkan kan pa ọ̀rọ̀ APC. Ọ̀dà tó àti ẹ̀wà jẹ́ ní tí yàn bá mọ̀ nù PDP náà lè yàn mọ̀ bá ti ṣerú Báyọ̀ Lawal yìí náà sọ yẹ ní pati gan.
So yẹ ń pati.
Ẹ tí yàn bá fẹ́ lọ pati kí àwọn ní Báyọ̀ Lawal lè wọ́n pè lóde.
Pẹ̀lú bẹ́ẹ̀ ṣe ń wo ìgbìmọ̀ reconciliation tíjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ gbé kalẹ̀ yìí, ṣé ẹ nígbàgbọ́ pé nǹkan gidi kan ó ti Násárẹ́tì wọn jáde?
Bẹ́ẹ̀ni, yes, torí pé àwọn tí wọ́n wà ń bẹ̀ ẹ̀ pé èèyàn lèèyàn máa ń wò náà. Mo sọ fún wọn lẹ́ẹ̀kan yẹn pé àgbà méjì ló wà, àgbà gidi àtàgbà àyà. Mo ní irú Báyọ̀ Lawal yẹn sìn àtìgórí àwọn àgbà àyà nu. Ṣé àwọn bàbá yẹn náà, àwọn náà ṣé wọ́n gbowó iṣẹ́ lọ́wọ́ gómìnà ní kí wọ́n tó máa lọ káàkiri bọ̀, wọ́n ń ṣe nítorí ẹgbẹ́.
Ṣé nígbà tí gómìnà wa kí yín fún tọdún, ṣé ẹ rán wọn létí ọ̀rọ̀ wọn mi tí mo sọ fún wọn sọ́wọ́ gbàgbé?
Sọ́tìn 24 a sì sọ láàsì ni. Kódà ẹnujọ́ mẹ́ta yóò ti tún nígbà tá a ríra tó ní àwọn sì fi àwọn ọmọ kìnnì kankan kan. À ń sọ̀rọ̀ ní tí mò ń rí, kì í sọ̀rọ̀ owó. Ní tí mò ń rí ni wípé akẹ́ èmi àti gómìnà nìkan lọ̀rẹ́. Tẹ́lẹ̀ mọ̀ pé èmi àti gómìnà nìkan lájọ wà. Gbogbo ohun tó sọ̀rọ̀ àǹdí gómìnà ọ̀tá ni. Mi ò délé fúnra mi sínú ewu.
Dr. Saka Balógun sọ wípé ọlọ́pọ̀ èèyàn ò gbọ́dọ̀ bínú o. Nígbà tí mo lọ sọ fún wọn pé ní rẹ́kọ̀dù yín ó jáde, wọ́n ní bá ń bẹ́ o pé mo ní kó mọ̀ tí ì gbé rẹ́kọ̀dù ẹ̀ bóde. Ọlọ́pọ̀ èèyàn ò gbọ́dọ̀ wọ́n nígbà tẹ́mi gan ò tí ì lájọṣepọ̀ tó tó báyìí pẹ̀lú gómìnà, òun àti ẹ ti jọ ń bọ̀. Dr. Saka Balógun sọ bẹ́ẹ̀.
Èmi gan ni mo lọ bá gómìnà, mo bẹ̀rẹ̀ kínní yìí láti bẹ̀rẹ̀ mi gómìnà náà máa bẹ́ẹ̀ ni àwọn tí ń sọ̀rọ̀ yẹn bá wa lẹ́nu ẹ̀ ni.
Wọ́n ní pé ṣe báwọn náà ṣiṣẹ́ fún Sẹ́ńtọ̀ Rasidi Ládọjà nígbà tí wọ́n fi di gómìnà ńgbà náà, páwọn òsì róore tó bẹ́ẹ̀ náà lọ dàbí alára, àwọn òsì torí ẹ̀ sọ pé kọ́run ó ya lulẹ̀, pé wáì tí ẹ̀yin ò wá sílé ní sùúrù di àsìkò Ọlọ́run tẹ́ fi wà ń bínú tẹ́ ń fapá jánu.
Ibi tẹ́ ti mọ orí èèyàn tó jẹ́ nìyẹn, gbogbo aláìmoore ẹ̀dá láyé ọlọ́mọ àlàkà wọn. Ẹni pé kò dákọ Adéọjọ́, Adéọjọ́ gángan ló ti ọ̀dọ̀ Adéọjọ́ bọ́ sọ́dọ̀ Ládọjà o. Nígbà tá a ti láti bàbá Ládọjà kúrò ní gọ́vnọ̀, impeachment yẹn tí wọ́n wá padà wá tí wọ́n ń pín nǹkan, wọ́n fún un ní kọmíṣánná gbà yẹn. Nígbà tí wọ́n tún bá Jímọ̀bí dá síbò ní 2011, tájímọ̀bí wọlé, ó kọ rẹ̀ tó wọn òun náà wọ́n tún fún gbà yẹn. Tí ọba tí lọ́dọ̀ bàbá Ládọjà kò lè jẹ́ láéláé tí wọ́n àti gọ́vnà Jímọ̀bí kọ́ lọ́n forí Jímọ̀ ṣé wọ́n jọ ń ṣe ni. So nísìn ló ti yà ń deny. Nígbà tó dẹ̀ fẹ́ gba sẹ́nítọ̀ ní 2011, mo rántí pé gọ́vnà Ṣèyí Mákindé yìí nígbà náà ó fẹ́ jẹ sẹ́nítọ̀ lọ́dọ̀ wa ní primary. Sẹ́nítọ̀ Adédìbú win ní primary yẹn. Ìgbà tó wá lọ bá bàbá Ládọjà padà pé sẹ́nítọ̀ wọ́n ti fún oníyẹ̀yẹ́ yìí ní sẹ́nítọ̀, àwọn dẹ̀ mọ̀ pé ò lè wọlé bọ̀ ńgbà tí gọ́vnà tó dọ́dọ̀ wọn gbà yẹn pé ẹ jẹ́ ká gba kínní, òun ló takú gbà yẹn. Wọ́n bẹ́ẹ̀ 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 kó fún Ṣèyí Mákindé, kò fún ọ, tako Ṣèyí Mákindé yìí, kò jọ gba sẹ́nitọ̀ yẹn náà, ó dìbò ní kò ní wọ́ọ̀dù ẹ̀. So ẹni tí ń sọ báyẹn ṣe mọ̀ pé kò nídìí kéèyàn máa bá a sọ̀rọ̀ máa tí ò mórè nírú ọ̀dọ̀ Ládọjà tí ò ti ń jọ tán, ibi tó ti ń sọ̀rọ̀ ìkọ̀ sọ̀rọ̀ adé ọjọ́ ibi tó ti ń bọ̀. Tẹ̀mọ̀ kó tó wá sí yá náà yóò tún sọ nítorí pọ́n fún ní ìkànnì tó ti kó lọ́dọ̀ Ṣèyí nìsín, yóò tí ó máa wí nù rádaràda ni ó máa sọ pa ẹ̀. Ẹ̀ ti aláìmoore kó máa sọ báyẹn sí irú bàbá Ládọjà yẹn kó o jèrè. Ibẹ̀ lọ́gbà dọ́dọ̀ ọgọ Ṣèyí Mákindé, ibẹ̀ lọ́gbà débẹ̀ o, ibẹ̀ lọ́gbà débẹ̀ bá kọ́ ọdún ni.
Bàbá, ṣẹ̀ṣẹ̀ méjèèjì lẹ sì fi dúró nu PDP.
Bẹ́ẹ̀ni.
Àtẹ̀mí àtọkàn àtara.
Kódà àwọn APC mọ̀ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ni.
Wọ́n sọ
Èmi àti wọn lọ rẹ, bẹ́ẹ̀ni, ọ̀rẹ́ ni wà.
Wọ́n fẹ́ máa fààyè díẹ̀ díẹ̀ ní bàbá.
Sọ́dà nígbà tẹ́ ẹ̀ sọ APC, ṣé mi ò bá Sàràfà Àlì sọ̀rọ̀ ni? Èmi àti Sàràfà Àlì sọ̀rọ̀, yes.
Ṣé kìí ṣe pé dẹmọlẹ wà báyìí bó rójú mi ò rí nù mi?
Ẹ̀rọ o, èmi ṣe dẹ́mọ̀, èmi ẹgbẹ́ tèmi lélẹ́ ìṣe. Tí mo bá fẹ́ lọ, èmi náà pe ẹ̀yin rédíò pé mo ti ń lọ ni. Kì í ṣe àmọ́ wa yọ wí àmọ́ inú ẹni tó Báyọ̀ Lawal ẹni tó ń ṣe ni pé kò rẹ́ni wá wá. Ṣé wọ́n wà wá lọ ni? Kò tiẹ̀ kí mi kó oríire pẹ̀lú àwọn èèyàn yẹn wá ń bá mi. Wọn ò ṣe pọ̀ ń sí pati ẹ bá fẹ́ mi ní invitation ni. Wọ́n á lè fóònù náà, kí ni wọ́n lè fóònù náà? Òní wọ́n á pè sí pati kí ni bí wọ́n ṣe dákọ̀ rẹ̀.
A nígbà pé àlàáfíà ó jọba láìpẹ́ láì jìnnà.
Bẹ́ẹ̀ni, Ọlọ́run gbà bẹ́ẹ̀.
Àní dààmú. Ẹ ṣeun tí ẹ bá wa sọ̀rọ̀ sà, bàbá Adébísí ọlọ́pọ̀ ènìyàn.
So ẹ káàbọ̀ padà láti ọ̀dọ̀ Alhaji Rasheed Adébísí Ọlọ́pọ̀ Èèyàn, àwọn àti Alhaji Bayo Lawal, Commissioner for Special Local Government and Chieftaincy Matters nípínlẹ̀ Ọ̀yọ́, ni wọ́n jọ tú síra wọn lójú ń bẹ̀rù lórí tó ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ òṣèlú. Ẹ jẹ́ n fi abala bíi kí n fi kí Honourable Kẹ́hìndé Ọlátúndé, àwọn náà ni alága ìgbìmọ̀ ilé aṣòfin lórí tó ní í ṣe pẹ̀lú ètò ìṣúná àbí bẹ́ẹ̀ kọ́ àtowó náà.
Igbó iṣẹ́ òde àti ìgbòkègbodò
gbòdò ọkọ̀. Ok, alága ìgbìmọ̀ ilé aṣòfin lórí iṣẹ́ òde àti ìgbòkègbodò ọkọ̀, ẹ káàbọ̀ sórí ètò yìí.
Ẹ ṣe.
Ṣàlàáfíà lẹwà?
Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Kí lẹ fẹ́ sọ lórí rògbòdìyàn tí ń ṣẹlẹ̀ nínú ẹgbẹ́ PDP nípínlẹ̀ Ọ̀yọ́, torí ẹgbẹ́ tí yín náà àbí bẹ́ẹ̀ kọ́ lẹ ti dìbò wọlé?
Bẹ́ẹ̀ni.
Kí lẹ fẹ́ sọ lórí ẹ̀?
Kò lè má rí báyẹn. Ibi tí ilé tó bá kún, bó ṣe sábà máa ń rí nìyẹn. Bẹ́ẹ̀ tí nǹkan kan tí mo kàn mọ̀ ní wípé Alhaji Rasheed Ọlọ́pọ̀ Èèyàn, right hand man governor ni wọ́n.
Ọlọ́wọ́ ọ̀tún gómìnà.
So tí Alhaji bá bínú, bá ṣe ń bínú yẹn, kò dénú, kò dé sálẹ̀ ẹ̀kún wọn, nítorí pé ilé tí wọ́n Kọ́ ni.
kọ́ ni.
Mò ń wò báyìí, mò ń fojú inú wò nígbà tá à ń ṣe primaries ní Liberty Stadium, nígbà tí wọ́n pè é governor kí governor wá dìbò congress, Sorry, primaries wọn.
Ayo. All right.
Nígbà tí governor sọ kíní yẹn sínú ballot box, Alhaji gbé tiẹ̀, gbé ẹnu sí governor létí wípé ó ti rí bẹ́ẹ̀.
Ayo. Wọ́n fẹnu sí ẹ létí kó ti rí bẹ́ẹ̀, wọ́n sọ̀rọ̀ àsọtẹ́lẹ̀ bíi wòlíì, ó sì rí bẹ́ẹ̀ lóòótọ́.
So tí Alhaji bá ń bínú, tí wọ́n bá ń fara ya, bá ń ṣe ń fara ya yẹn, wọ́n ti n tó ń dùn wọ́n gangan ni wọ́n sọ yẹn, nítorí pé
Wọ́n láwọn ò béèrè owó báyé rẹ ṣe da ìkáyé ọmọ tèmi náà ò dáa.
Alhaji bá mi sọ, wọ́n sọ fẹ́mi rí wípé àwọn ò ní ìdí kankan nínú ìjọba yìí, wípé bẹ́ẹ̀ tí slot NDA bá wá àbí slot kìíní kan tí àwọn ọmọ àwọn ò fi rí opportunity.
tí ó fi rí iṣẹ́ Kéde ẹ̀sìn political appointment, àní iṣẹ́ normal iṣẹ́ ìjọba.
Wọ́n sọ Alhaji sọ fún mi.
Kábíyèsí. Kí ló wá lẹ́nu èèyàn?
Alhaji sọ fún mi, ẹ ṣe mọ̀ yìí pé tá a bá débì kan, àwọn nǹkan tá a rò pa bá tẹ́ ẹ bá débẹ̀, tẹ́ ẹ wàá bá kó rí bẹ́ẹ̀ mọ́.
Eba.
Ẹ̀hẹ́n, ẹ jẹ́ kí n fún yín ní instance kan. Àwọn camp Àmọ̀tẹ́kùn ti open nísìn ní gbogbo ilẹ̀ káàró jíire, bíi 300, 350, àwọn Èkìtì, Ọ̀ṣun kankan, 1,500 ní gómìnà wa gbà. So àwọn ọ̀rọ̀ pàǹṣẹ̀lù nígbà míì, ó máa ń fẹ́ mú yàn lómi. So mo believe wípé nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn. Bẹ́ẹ̀ tí bí mo ṣe sọ, bí Bálájì ṣe ń sọ̀rọ̀ tí wọ́n ń fi gbogbo ara sọ̀rọ̀ yẹn wípé bí akíní níjọ́ tí gómìnà lọ kí wọn nígbà ọdún, tẹ́ ẹ bá wo fídíò kan wà tẹ́ ẹ pé wọ́n ṣó ní tán jù sí kíní gbà yẹn náà, after gbà tí gómìnà lọ tán, Alhaji pé olórin tó lórin yẹn ń kọrin, Alhaji bọ́ wájú olórin tálájì ń jó ni. Fọ́tò kan dẹ̀ wà náà tí wọ́n tún yà, àwọn àti gómìnà tán jọ jókòó, gbogbo bí gómìnà ṣe jókòó yìí pé kí ojú gómìnà làlájì ń wò. So Alhaji ní ipa nínú, wọ́n ti wà pẹ̀lú Gómìnà tipẹ́tipẹ́.
gómìnà ti pẹ́. Eba.
Nítorí ọ̀rọ̀ gómìnà, àwọn Bra Kẹ́hìndé àti Taiwo Salawu tán jọ wà ní North East Local Government, wọ́n bala wọ́n wojú Alhaji nítorí gómìnà lórí ọ̀rọ̀ gómìnà Ṣèyí Mákindé nígbà yẹn tipẹ́tipẹ́, but Alhaji dúró lẹ́yìn gómìnà ni.
Kí wàá lè rí sí ọ̀rọ̀ tí Alhaji Bayo Lawal ń sọ wípé they are political chickens àti jọ́gọ̀ àtọlọ́pọ̀ èèyàn kan lọ jókòó ara wọn jẹ́?
Ṣe rí, ó kù díẹ̀ káàtó.
Láti sọ bẹ́ẹ̀ Sírú jọ́gọ̀ àtọlọ́pọ̀ èèyàn àtàwọn míì tẹ́ tó sọ bẹ́ẹ̀ sí.
Kù díẹ̀ káàtó. Ntẹ̀yàn bá fẹ́ kó bàjẹ́, Bí èèyàn bí ṣe máa ń ṣe.
ó ní bá a ti ṣe. Kábíyèsí.
Èmi gẹ́gẹ́ bí mo ṣe wà yín sìn yìí, ẹ rí pé ẹjú question kan lẹ́ẹ̀kan wípé ṣe bí PDP mo ti dìbò. So àwọn nǹkan kan wà téèyàn ò ní, téèyàn ó tí béèrè bá wá, téèyàn bá mọ béèyàn ó ṣe, èèyàn ó dọ̀gbọ́n parí ẹ̀.
Torí pé yóò fẹ́ kó bàjẹ́.
Pé yóò fẹ́ kó bàjẹ́.
Ó dà, àṣẹ Yádégbìtẹ́ yásáré dókè lọ́hùn kágbé polówó ọjà kan sí méjì. Ńgbà bá padà dé, nígbà tá à ń ṣètò oúnjẹ jọ, ẹ pè mí wọlé. Ẹní dọ́búwé òun pọ̀ ọ̀nàrẹ́bù tí mbẹ́mbẹ́ ní fún pọ̀ òun ní ẹ máa bọ̀, ẹ̀yin ló wà kù tí wàá pọ̀ fún lónìí. Ẹni ẹ ti discover abi tí ìṣòro Nàìjíríà wà ẹni 1999.